Àwọn apá kan nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, wọ́n mà ti ń sáré kiri gidigidi báyìí o lórí bí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ bí ó ṣe di ààrẹ orílẹ̀-èdè yìí, tó sì jẹ́ pé a gbọ́ pé wọ́n ti ń wá gbajúmọ̀ olóṣèlú tí ò lẹ́nu dáadáa ní ilẹ̀ Haúsá tí ó ṣe igbákejì Ṣèyí Mákindé nínú ètò ìdìbò ààrẹ ọdún 2027. Bí ẹ kò bá gbàgbé, láti nǹkan bí oṣù díẹ̀ sẹ́yìn ni wọ́n ti bẹ̀rẹ̀ polongo ìdìbò ààrẹ fún Ṣèyí Mákindé. Bó tilẹ̀ jẹ́ pé bàbá náà kò tí ì fìgbà kan sọ fún ẹnikẹ́ni pé bóyá òun yóò díje dupò ààrẹ lọ́dún 2027 tàbí òun ò ní díje dupò ààrẹ, ṣùgbọ́n ibi táwọn èèyàn ti ń mọ̀ pé ó dàbí pé òótọ́ ọ̀rọ̀ wà nú ẹ̀ ìní bí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, àwọn olùdámọ̀ràn àti àwọn olùrànlọ́wọ́ pàtàkì fún Mákindé tọ́jọ́ ń jẹ tọ́jọ́ ń mu báwọn náà ṣe darapọ̀ máwọn tó ń polongo ìdìbò ààrẹ fún un, èyí tó jẹ́ káwọn èèyàn máa sọ pé bí Mákindé ò bá fẹ́ fìfẹ́ hàn sí ipò ààrẹ, àwọn tí wọ́n jọ ń sọ̀rọ̀, tọ́jọ́ ń jí, tọ́jọ́ ń sùn, wọn ò ní máa polongo ìdìbò fún un nítorí pé ó ti lọ́wọ́ ẹ̀ nínú ni. Bó tilẹ̀ jẹ́ pé Mákindé fúnra ẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ ní ìgbà àkọ́kọ́ lọ́sẹ̀ tó kọjá wípé ẹnikẹ́ni ò lè gba ẹnu òun sọ̀rọ̀ tàbí tí òun ní tìkùtì lórí ipò ààrẹ nítorí pé òun kì í ṣe ọmọ àgbé lọ sọ́run lóko, àti pé bí àsìkò bá tó bóun yóò bá di ipò ààrẹ, ẹnu ara òun ni wọn yóò ti gbọ́, kì í ṣe pé awuyewuye báyìí. Ṣùgbọ́n báyìí o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé igun kan nínú ẹgbẹ́ òṣèlú PDP, èyí tí mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá tó ti jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers Nyesom Wike jẹ́ olórí wọn, iná gbọ́ ìlàgbọ́ pọ́n ti Ṣèyí Mákindé láti lọ du ipò ààrẹ o láti ṣe ọdún 4 tó kan apá gúúsù nínú Southern Nigeria, èyí tó yẹ kí ààrẹ Bọ́lá Tinubu parí. Àgbọ́ wípé àwọn Wike ló ń gbé Mákindé sílẹ̀ láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP ìyún lọ́dún 2027, tí wọn kò sì fẹ́ kí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, kó gba tíkẹ́ẹ̀tì náà. Ní báyìí, a gbọ́ pé àwọn Wike ti ń ṣiṣẹ́ ní ilẹ̀ Haúsá láti wá olùdíje tí ó gbajúmọ̀ láti ṣe igbákejì fún Mákindé, ṣùgbọ́n táwọn tó mọ̀ nípa òṣèlú tí wọ́n ń sọ pé Tinubu ló rán Wike ní iṣẹ́ tó fẹ́ lu Mákindé fún, nítorí pé ọgbọ́n tí Tinubu máa ń lò nídìí òṣèlú ni láti dá wàhálà sílẹ̀ nínú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, tí wọ́n sì ní ọgbọ́n tó fẹ́ dá ẹni kí Mákindé kó fi ipò ààrẹ kó fi fún ẹgbẹ́ PDP kó lè rọrùn fún ẹgbẹ́ APC àti ààrẹ Bọ́lá Tinubu láti tún ti jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ọdún 2027 ni.